Excuse me, moi. My name is Bonjour Barazian Byongian. You can call me Alice in Wonderland. Or you can call me Iyabode Ojo. Mo ń retí láti rẹ́rìn-ín lọ́pọ̀lọpọ̀ kí n lè wà entertained, kí inú mi dùn, kí n ṣeré, kí n yọ̀, kí n bóníre yọ̀ lálẹ́ yìí. Ah, fake life ni kò dáa, but ìgbà míì máa ń wà, ẹlòmíì máa ń fake láti make olúkálùkù pẹ̀lú ẹlẹ́dàá tiẹ̀, kádàrá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So.
Your Excellency, Your Royal Majesty, President General of the nation, we salute you. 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 President General of the nation. Are you ready? 1, 2, 1, 2, 3, 2.
Put your hands in the air. Put your hands up in the air. Put your hands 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 in the air. Oh yeah, take your back. Get something. Get one. Get something. Get one. Get something. Get one. Get something. Get one.
Kí ṣàwọn. Ṣé máa náwó yẹn tán? Ọmọ náwó. Yẹtúndé Yẹtúndé. Animaṣan. Kò jẹ́ kí n ṣàwọn. Animaṣan. Kò jẹ́ kí n ṣàwọn. Animaṣan. Kò jẹ́ kí n ṣàwọn. Ṣèkìtì water. Ṣèkìtì water. Ṣèkìtì water. Ṣèkìtì water. Kí ló wí? Kí ló wí? Kí ló wí? Jíjẹ, jíjẹ, jíjẹ. Ọwọ́ sọ pé àwọn ọjọ́ kọ̀ọ̀kan. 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 Wọ́n ti ní wíwí sí ọ̀rọ̀ jẹ́ ṣàkóso. Yóò ṣe yóò ṣe. Yóò ṣe ní. Mkido, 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 Mkido. Ṣé fún mi àtẹ́ǹkìdọ̀ ẹ̀yin méjèèjì ẹ máa bọ̀ níbí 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 níbí. Ok, ṣé máa náwó yẹn tán? Mkido, Mkido, Chef Kumbi, Mkido, Ìjọ Kumbi, Chef Kumbi, Mkido. One more time. Ẹ̀yin tí alákàdá ọwọ́ yìí dà. Ẹ jẹ́ ká rọwọ́ yìí o. Everybody sọ pé omle, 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 ṣọtí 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 yesterday, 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 yesterday. Give me the vibe, give me the beat, give me the vibe, give me the vibe, give me the vibe, give me the beat, give me the vibe. Jama, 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 ìgàlà ṣíìkì, ìgàlà ṣíìkì, ìgàlà ṣíìkì. Yetunde Animashaun. Ẹ mọ̀ pé múfì tó bá ta lẹ́nu. Ìgàlà ṣíìkì, ìgàlà ṣíìkì. Jama, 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 jama,
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.